Àsìkò yìí, mo lérò pé àwẹ̀ ń lọ, a kú òǹgbẹ o, ẹ̀mí àṣìkà. Ẹ ti máa expect me, yes. Watermelon àti pineapple ní ká jẹ as starter, yẹn ní èso ká gbẹlura ká tó sọ pé a fẹ́ jẹ gbòógì lẹ́yìn tàbá ti kírun tán. Ẹ jẹ́ ká prepare mọ́ínmọ́ín, ìyẹn ọ̀lẹ̀ ẹlẹ́mìí méje. Tó bá ṣe wù yín ni, please always pair it with protein. Ṣó ti yé yín? Ẹ jẹ́ kí protein máa wà nínú mọ́mọ́ín yín o. Ìṣẹ́ja ni, ìṣe ẹ̀dọ̀ ni, ìṣe ẹyin ni. Ẹ̀hẹ́n. So mọ́ínmọ́ín yẹn, kẹ́ wá pair pẹ̀lú either pap, custard àbí oats. Ẹlòmíì gan lè, ẹ lè fi tapioca jẹ. Ẹlòmíì dẹ̀ lè fi búrẹ́dì jẹ. Èyíkéyìí tó bá ti wù yín ni. Òun ni fún mi wá fún ti iftar tèmi. Mo lérò pé ẹ enjoy ẹ̀ báyìí. So gbogbo èròjà tẹ bá máa need láti fi sè, kẹ́ tètè rà o tẹ bá ti ń lọ sílé o. Máa rí yín fún ti ọ̀la, inshallah. Ẹ jẹ́ ká pàdé. Bye.